Ṣe rí àwọn ajagun ilẹ̀ Iran tàwọn IRGC, àwọn ni wọ́n kéde pé ṣe rí àwọn ọfà àdó olóró àti àkọlù èyí tí a ṣe ní àìpẹ́ yìí ní ilẹ̀ Syria, èyí tí wọ́n ń pè ní Operation Nasir 2. Wọ́n ní pé èèyàn Operation Nasir ẹlẹ́ẹ̀kejì, wọ́n sọ wípé ẹ̀mọ́ àwọn táwọn target, àwọn táwọn dájú àkọlù náà kọ, àwọn tó jẹ́ special force, àwọn àkàndá, àwọn tó dìídì kàndá tó jẹ́ specialist fún àwọn ajagun Amẹ́ríkà, àwọn tó wà ní Al-Tanf ní Southern Syria, ní apá gúúsù ilẹ̀ Syria. Wọ́n ní àkọlù òjijì làwọn ṣe fún wọn. Wọ́n ní àkọlù náà òun ni ó já sí ohun tí ó ṣẹlẹ̀ táwọn fi ṣàkọlù sí radar system wọn, ojú tí wọ́n fi ń rí gbogbo nǹkan, àti ibi tí àwọn ti bà àwọn helicopter, àwọn ọkọ̀ òfurufú agbérapá, ibi táwọn ti bà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀, ìyẹn ní ìlú Syria tó jẹ́ American base, ìyẹn American military base. Wọ́n wá níṣẹ́ rí àkọlù yìí, èrò pọ̀ tó kú o, àwọn ajagun ilẹ̀ Amẹ́ríkà wọ́n kú gan o, gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ òun làlàyé. Àmọ́ àti ìgbọ́ látẹnu àwọn Amẹ́ríkà kí wọ́n sọ pé lóòótọ́ o, àwọn ajagun wa kú, àti ìgbọ́ látọ̀dọ̀ tiwọn. Ṣé wá rí àwọn CENTCOM, àwọn tá à ń pè ní CENTCOM, àwọn Central US Central Command, àwọn ló sọ pé àwọn ti ṣe àkọlù tó jẹ́ bí ẹ̀ẹ̀méje léraléra lálẹ́ ọjọ́ 7 báyìí sí Iran. Àwọn sì kọlù wọn láì fi ojú àánú sí. Àkọlù yẹn ó ń ba Iran tó jẹ́ pé àwọn gan wọn máa bára wọn káàánú, wọ́n á máa kábàámọ̀ pé kí làwọn bẹ̀rẹ̀ ogun yìí fún. Ihun tí àwọn US Central Command, àwọn CENTCOM, ihun tí wọ́n sọ nìyẹn. Ṣe rí àwọn elétò ààbò ìyẹn ní ilẹ̀ Iran, àwọn Iran's Health Ministry, àwọn ló sọ pé látìgbà tí ilẹ̀ Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ àkọlù sí ìlú àwọn ní July 6, oṣù tá a wà yìí, ní ọjọ́ kẹfà, wọ́n ní ó ti pa at least, ó kéré jù, èèyàn bíi 50, 50, èèyàn 50, 50, tí àwọn èèyàn tí ó ṣèṣe tí wọ́n farapa tí ó lé ní 500, 500. Ìyẹn àwọn elétò ààbò nílẹ̀ Iran, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn elétò ìlera nílẹ̀ Iran, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn tí wọ́n mójútó ọ̀rọ̀ omi ìyẹn ní ìlú Iran, àwọn náà sọ pé èèyàn bíi 10,000 káàkiri ìlú bíi 20, ìyẹn 10,000 people across 20 villages, àwọn ni wọ́n wà ní wọn ò rí omi tí wọ́n máa lò, torí níṣe ní ilẹ̀ Iran, ibi tí a ṣe tí ó ń pèsè omi fún àwọn ìlú tó tó bí 20, àwọn ìlú kéréje kéréje tó tó bí 20, ibi tá a fi ṣe omi kó máa fún wọn, ibẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà lọ ṣe àkọlù sí. Ó ní ṣé ibẹ̀ làwọn ọmọ ogun tẹ́ fẹ́ bá jà wà? Ṣe rí i pé wọ́n mọ tó ń ṣe, wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe àkọlù sí àwọn nǹkan ìgbàlódé àti amáyédẹrùn tí wọ́n ṣe fún, tí ìjọba ṣe fún àwọn aráàlú ní ilẹ̀ Iran. Ní ohun tí àwọn Iran National Water Company tí wọ́n sọ nìyẹn. Nígbà tí àwọn agbẹnusọ ilẹ̀ Iran náà wá sọ̀rọ̀, ó sọ wípé àwọn ti ṣe àkọlù sí àwọn nǹkan ní àti àwọn nǹkan ribiribi tó jẹ́ tilẹ̀ Amẹ́ríkà tó wà ní ìlú Bahrain, ìlú Jordan, ìlú Kuwait. Lẹ́yìn àkọlù tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣe, àwa náà wá dá padà. Ìgbà tí àwọn Kuwait tí wọ́n máa wá sọ̀rọ̀, wọ́n ní ṣe rí àkọlù tí ilẹ̀ Iran ṣe o, àwọn náà wá dá ohun tí Amẹ́ríkà ṣe fún wọn wá dá padà ní, nítorí wípé omi ibi tó jẹ́ water plant, ibi tá à ń kó omi pamọ́ sí, àti ẹ̀rọ mọ̀nàmọ́ná amúnáwá ó ti bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Púpọ̀ nínú àwọn èyí tí wọ́n ṣe àkọlù sí ń ṣe ni wọ́n bàjẹ́. Àwọn ilẹ̀ Kuwait, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ eléyìí. Tí ẹ bá gbàgbé, ní ẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ tí àwọn ilẹ̀ Amẹ́ríkà, àwọn tí a mọ̀ sí Central Command tí ó jẹ́ CENTCOM, tó ní àwọn ti ṣe àkọlù ní alẹ́ ọjọ́ 7 léraléra ìyẹn sí ilẹ̀ Iran. Wọ́n wá ń sọ àwọn nǹkan tí àwọn bàjẹ́ nínú àwọn àkọlù yẹn. Àwọn ló wá ń sọ pé ṣe rí àwọn ọkọ̀ òfurufú tó jẹ́ tí wọ́n fi ń jagun ní ilẹ̀ Iran, wọ́n ní àwọn ti bàjẹ́. Àwọn ibi tí àwọn ọkọ̀ orí omi tó jẹ́ ti ológun ilẹ̀ Iran, wọ́n ní àwọn ti bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ní àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀, wọ́n ní àwọn tún ti bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ní pé kódà àwọn tún ti lọ bà ibi tí àwọn ilẹ̀ Iran, ibi tí wọ́n fi ṣe ojú tí wọ́n fi ń wo gbogbo tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìlú wọn, surveillance site wọn, wọ́n tún láwọn ti bàjẹ́. Wọ́n tún wá ní àwọn Military logistic infrastructure, àwọn nǹkan tí wọ́n fi ń gbé nǹkan ogun káàkiri tó àwọn ọmọ ogun, ibi tí wọ́n ń kó sí tó fi ń gbé kiri, wọ́n tún láwọn tún ti lọ bàjẹ́. Wọ́n tún ní ibi tí wọ́n kó abẹ́ ilẹ̀ níbi tí wọ́n kó nǹkan ogun sí, wọ́n tún láwọn ti bàjẹ́. Wọ́n tún ní maritime capability, àwọn ohun tó fi ń jà lórí omi wọn, agbára wọn, wọ́n tún láwọn ti lọ bàjẹ́. Mo ní à ó gẹ́ má má pa Iran, ṣé lóòótọ́ lélẹ́yìí? Tí ò bá ti ń ṣe ìròyìn ẹlẹ́jẹ̀, ó bá jò tọ́ ni à ọwọ́ òní Iran tí wàá fẹ́ gbé. Bí ìròyìn ti mú wá nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá like, ẹ share, kẹ́ follow, kẹ́ lè rí àwọn oríṣiríṣi ìròyìn ohun tó ṣẹlẹ̀ káàkiri àgbáyé àti orílẹ̀-èdè wa Nàìjíríà àti oríṣiríṣi ìtàn. Ẹ bá share, kẹ́ like, kẹ́ follow.